Asalaamu aleykum wa rahmatulahi ta'ala barakatu. A kí wa níbikíbi tí ẹgbẹ́ ńlá fàánà àti lè máa gbọ́ lọ́ba yìí. Bẹ́ẹ̀ ni a kí onílé, bẹ́ẹ̀ ni a kí àlejò, bẹ́ẹ̀ ni a kí obìnrin nínú wa, bẹ́ẹ̀ ni a kí ọkùnrin nínú wa, a kí ọmọdé, bẹ́ẹ̀ ni a kí àgbàlagbà, a kí gbogbo ẹnìkọ̀ọ̀kan níbikíbi tí a bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ mi náà ni Dr. Suleiman Ajijola Nabi, tí gbogbo àyẹ̀ mọ̀ ní Lábìjan. Ìlú Côte d'Ivoire la wà lọ́ba, níbẹ̀ náà ni àgbẹ̀ ń bọ́ làgbẹ̀ ń rọ̀ bí òjò lọ́wọ́lọ́wọ́ báyìí. A kí gbogbo ẹ̀ lólùfẹ́ wa, abẹ̀yìn, bẹ́ẹ̀ ni ẹ máa subscribe sí orí YouTube wa, kẹ́ lè bá a máa láǹfààní àti lè máa gbọ́ àti lè máa wo àwọn fídíò live tí a bá ṣe lọ́kàn òjọ̀kan. Subscribe sí orí YouTube wa, ẹ tẹ Suleiman Raji, Suleiman Raji, tẹ bá yìí tẹ ẹ rí i pé ẹ̀yin náà ti darapọ̀ mọ́ wa nù. Kí wàá ní ohun tí a mú wá fúnra ní àṣálẹ́ tèní? Òun náà ni kí ló fà á tí àwọn ọmọdé ìsìn fi tètè ń kú. Òun náà ni program wa alẹ́ tèní. A rí i pé láyé jọ́hun àtayé èdè òní, a rí i pé a lè fi wéra wọn. Ayé àwọn bàbá wa jọ́hun, ayé àwọn mọ̀mọ́ wa jọ́hun àtàwọn sàmọ́nì táwọn gangan ń lò lọ́ba yìí, a rí i pé ìyàtọ̀ ń bẹ púpọ̀, a lè fi wéra wọn, a lè fi wéra wọn. Mẹ̀ìdí tí àwọn ọmọdé ìsìn tí wọ́n fi èdè ń kú, òun náà ní wípé àwọn ọmọdé ìsìn wọn ò mọ bọ̀wọ̀ àgbàlagbà. Àkọ́kọ́ nu. Ara ṣàlàyé díẹ̀ fúnra wa nǹkan ń fà tí àwọn ọmọdé fi tètè ń kú. Àwọn ọmọ 25 years, àwọn ọmọ 15 years, àwọn ọmọ 17 years, àwọn ọmọ 18 years, àwọn ọmọ 30 years tí wọ́n fi tètè ń kú, kí ló ń fà? Òun náà ni àwọn ọmọdé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ayé òde òní, wọn ò bọ̀wọ̀ àgbàlagbà, wọn ò pọ́n àgbàlagbà lé, wọ́n ń tàbùkù àwọn àgbàlagbà, wọ́n ń ṣe sí àwọn àgbàlagbà. Ayé ìjọ́un, tá a bá rí àwọn àgbàlagbà, á dọ̀bálẹ̀ lẹ́bẹ́lẹ́bẹ́ fún wọn ni. Tágbàlagbà bá ń sọ̀rọ̀, àìwojú wọn, àmọ́ dorí kodò báyìí ni. Tágbàlagbà báyìí ń sọ̀rọ̀, àtó bẹ́ẹ̀ tó pé àgbàlagbà àtó bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, káwa náà tún máa sọ̀rọ̀ dépòdépò ambélé tàbí wá pé àwa máa bú àgbàlagbà kò wáyé láyé ìjọ́un. Mẹ̀láyé òde òní, kò aláyé òde òní, gbogbo tí ń ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn fi ń kú, òun náà ni pé wọn ò pọ́n àgbàlagbà lé. Ọmọdé mi, ẹ̀rọ ọmọdé mi yóò máa bú àgbàlagbà nígbà míì, ẹ kọ́rọ̀ bẹ́yà ọmọ ọmọ Àbú ọmọ rẹ̀ ní ń bú ni. Ọmọdé mi yóò tàbùkù àgbàlagbà mi, yóò ṣe sí àgbàlagbà mi. Ohun tó ń fà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ìsìn fi ń kú nù. Àwọn ọmọdé ìsìn wọn ò mọ nítẹríba fún àgbàlagbà, wọn ò mọ ṣàpọ́nlé fún àgbàlagbà. Láyé ìjọ́un, tá a bá rí àgbàlagbà bá gbé nǹkan lọ́wọ́ báyìí, á sáré lọ gbà lọ́wọ́ wọn ni, á sì bá wọn gbé délé, wọ́n ṣàdúrà fún wa. Tí wọ́n bá tún ní nǹkan léwu ni ọmọ mi gbà, àfi ń rà lùbáríkà kalẹ̀ ni, àfi ń rẹ̀ mí ògùn kalẹ̀ fúnra fún wa ni, fúnra wa fáwọn gangan ni. Mẹ̀láyé òde òní kò sírú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò sí mọ́. Ọmọdé ní ọmọdé ìsìn yìí, tó bá arágbàlagbà tó bá gbé nǹkan lọ, àkọ́jọ pé àmọ́ ẹgbẹ́ wá àbá ẹgbẹ́ wá, kódà ó tún lè fẹ̀gbẹ́ gún àgbàlagbà yẹn. A rí i pé ayé ti worst, ayé ti bàjẹ́. Ǹtọ́ ń fà á tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn yìí tí wọ́n fi ń jẹun kú nù. Ọmọdé yóò mọ bú àgbàlagbà, yóò mọ sọ̀rọ̀ kàṣà sí àgbàlagbà, àgbàlagbà nǹkan wàá jọ́ lójú, kò wá lápẹ̀lẹ̀ nǹkan fún àgbàlagbà. Ohun tó ń fà tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn tí wọ́n fi ń jẹun kú nù. Ẹ má mọ yájú sàgbàlagbà lẹ́yìn àwọn ọmọdé ìsìn, ẹ má mọ yájú sàgbàlagbà mọ́, ẹ má gun yá àgbàlagbà kéré. Gbogbo bí kíta gbá ń gbé rí àwọn àgbàlagbà, ẹ máa bọ̀wọ̀ fún wọn, ẹ máa dọ̀bálẹ̀ fún wọn, ẹ máa pọ́n wọn lé, kẹ́ lè bá àpẹẹrẹ torí àdúrà tí ó mọ àdúrà tí ó mọ jáde lẹ́nu wọn sí yín o. A kìí ṣe kékeré tí ẹ bá mọ̀ ni. Torí gbogbo tí ẹ̀yin náà bá ń ṣe yẹn, ẹ̀yin náà ó gbà á, ẹ̀yin náà ó fi dàgbà.
Ohun tó ń fà tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn tí wọ́n fi gùn lẹ́mìí nù. Inú pé à ń rí àgbàlagbà fín, à ń tẹjú àgbàlagbà mọ́lẹ̀, à ń tàbùkù àgbàlagbà. Ohun tó ń fa nù pé ká máa bú àgbàlagbà. Ohun tó ń fa nù. Ẹ̀kejì inú tó ń fà á, òun náà ni a tún rí pé ayé ìjọ́un, àwọn bàbá wa jọ́un, àwọn ọmọdé jọ́un, kí ni wọ́n ń pè lówó nígbà náà lọ́hùn? Ayé ò tí ì lajú dáadáa. Kódà ìgbà náà lọ́hùn, àwa máa bọ́ á bọ́ ẹ̀wù lẹ̀, á bọ́ ṣòkòtò lẹ̀, á tún wá máa sáré káàkiri pẹ̀lú lóko wa gbalagbala lórí síbẹ̀ yìí ni. Ayé ò tí ì lajú gbà yẹn. 20 years, 15 years, á bọ́ ṣòkòtò lẹ̀, á máa sáré káàkiri. Ìgbà yẹn ayé ò tí ì lajú. Mẹ́láyé òde òní, ayé ti lajú. Àwọn ọmọdé ìsìn, àwọn ọmọ 15 years, àwọn ọmọ 17 years, àwọn ọmọ 20 years, wọ́n lọ ń ṣògùn owó, wọ́n ń ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́. Àwọn náà mọ tí wọ́n ń pè ní owó. Ọmọ 15 years, ọmọ 13 years, ọmọ 25 years, òun náà fẹ́ lówó, ó fẹ́ gun mọ́tò, ó fẹ́ kọ́lé. Ẹ̀yin ẹbí náà wá ń wòran, ẹ kàn rí pé ọmọ yín kàn dé, ọkàn kó yìí dé náà ni. Ẹ sì bí léèrè níbo ló gbórówó náà. Ọmọ 17 years, à ń bórí ọmọ lọ́wọ́, orí èèyàn lọ́wọ́ ẹ̀, à ń bá itan èèyàn lọ́wọ́ ẹ̀, à ń bá ìfun èèyàn lọ́wọ́ rẹ̀. Ọmọ 17 years ló ń wú òkú ní mọ́ṣúárì nítorí owó iná ni. Ìtò ń fà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn náà tí wọ́n fi ń jẹun kú nù. Pé tí ńgbà tẹ́ bá lọ kó àwọn, tẹ́ bá lọ pa àwọn èèyàn yìí, kẹ́ lọ górí wọn àbẹ́ lọ górí òkú níbi tí wọ́n gbé sọ fún yín pé kẹ́ lọ gbórí òkú wá, tẹ́ bá gbé débẹ̀, tẹ́ bá yín ṣògùn owó yẹn tán, tẹ́ bá ṣe tán, tó yìí bá dé, tẹ́ lo mọ́tò náà, yóò ní májẹ̀mú. Wọn ò lè fún lówó lásán báyẹn. Ní tí bá ń gbóhùn yẹn wá, òun náà ti ní májẹ̀mú tóun náà mọ̀ gbà. Ó lè mẹ́mu yín kúrú pípọ̀ dáná. Ẹ lówó ọdún 10 lẹ́fi lówó, ẹ lówó 15 years lẹ́fi lówó, ẹ lówó 20 years lẹ́fi lówó. Iná ló ń fà sọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn tí tètè ń kú. Tẹ́ bá gbọ́ sísí ká ti lówó náà ni wọ́n sì ṣe é ti ń kúrò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹlòmíì lé nínú nítorí ògo owó táwọn ọmọdé ìsìn tí lè ń kú nù. Gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa náà, ẹ jẹ́ ká máa check, ẹ jẹ́ ká máa ṣàmójútó àwọn ọmọ wa nínú ilé. Amẹ́ríkà, àwọn ọmọ wa kí wọ́n máa rìn jáku rádaràda káàkiri. Ẹ jẹ́ ká máa monitor wọn dáadáa nínú ilé. Ní bá ti ń rìn kùn rìn, ẹ jẹ́ ká tètè máa pè wọ́n sákèésí, torí pé àwọn ọmọ kan máa ń bẹ́ ń ta, àwọn ọmọ kan máa ń bẹ́ ń ta, káwọn náà kí wọ́n bá dára wọn, kí wọ́n bá pẹ̀lú wọn. Ẹ máa ṣọ́ àwọn ọmọ yín níbikíbi tí wọ́n bá ń lọ. Àwọn fóònù tí wọ́n ń bẹ lọ́wọ́ wọn náà, ẹ máa wò, ẹ máa check ẹ̀ wò nínú àwọn fóònù yẹn. Táwọn bá ti ń rìn kùn láti wọn bá yìí ti wọlé, ẹ tètè máa monitor wọn, kẹ́ ẹ bá ń wí, kẹ́ ẹ bá ń wí, ẹ má fi wọ́n lẹ̀. Ohun tó ń fà tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìsìn náà tó fi ń kú nù. Wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ ṣoògùn owó, wọ́n ní kó lọ mú orí òkú wá, wọ́n ní kó lọ mú aláboyún, wọ́n ní kó lọ wá aláboyún wá, kó lọ wó orí, kó lọ gbá àtàpàkò òkú wá, kó lọ wá buké wá, kó lọ wá fọ́jú wá, kó lọ wá aláboyún wá. Òun náà mú ká àwọn ọmọ 17 years, ọmọ 20 years, a rí i pé ilé ayé ti dojúrú, ayé ti dàrú. Ètò ń fà tọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ọmọ yẹn kìtì wọ́n fi tètè ń kùnú tí ẹ̀mí ò fi gùn mọ́, tẹ́mi fi ń kúrú, torí pé owó yìí ẹ̀ ní o, ẹ̀mí náà ò lè gùn, ẹ lè fi ẹ̀mí gùn lò ó, torí pé tí ń bá yín gbóhùn yẹn wá níjọ́jọ́ kan yóò gbàbọ̀dè lórí yín. Bẹ́ẹ̀ ni kò sí ni tí ń gbóhùn wá fún yín yẹn, tí inú yín dùn, tẹ́ ń náwó, tẹ́ ń náwó sùn àṣọ, tẹ́ ń náwó, tẹ́ ń náwó bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì owó láfáwọn àwọn olórin, àwọn kinní yẹn, tẹ́ ń kọ́lé, tẹ́ ń ra mọ́tò yẹn, kí ní ọjọ́ kan kinní tí ń gbóhùn wá fún yín yóò gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni yóò gbàdọ̀ ní ọjọ́ kan náà ni, ẹ̀ẹ̀kan lè mọ ọjọ́ náà ni, ọjọ́ yẹn máa surprise yín.
Ètí ń fà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń tètè ń kú láyé òde òní nu, àtàwọn ọ̀dọ́ àtàwọn méèké tó fi tètè ń kú. Program wa talẹ́ tẹ̀ náà kò ní jù báyìí lọ. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tẹ́gbẹ́ ń wá, a fẹ́ kí àwọn live kan máa gùn, a fẹ́ máa ṣe ní mọ́nbé mọ́nbé táfi lè bá máa gbọ́ tán. Àti tó ń bà díẹ̀ náà lára mú wá o fún àwọn nǹkan tí ń mú ẹ̀mí kúrú tó yẹ pé àwọn ọmọdé ìsìn ò fi gùn lẹ́mìí mọ́. Díẹ̀ náà ni ara mú wá ń bẹ tá a bá nípa mọ̀ sọ live yóò ti lọ gùn jù, yóò ti lọ gùn pọ̀ jù. A sì fẹ́ máa ṣe ní mọ́nbé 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 ni tí òfin ní máa gùn, táfi lè máa gbádùn, táfi lè máa gbọ́ tán dáadáa. Ǹjẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa débi kí tó bá wà, ẹ dákun, ẹ subscribe sí orí YouTube wa, ẹ subscribe sórí ẹ̀, kẹ́yìn náà kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ sì máa bá wa tẹ love, ẹ máa bá tẹ love. Bọ́n yòókù tó di ìgbà míì. Orúkọ mi náà ni Dr. Suleiman Ajíjọlá Àdínábì, l'Abidjan, ìlú Côte d'Ivoire la wà lọ́ba yìí. Níbẹ̀ náà ni àgbẹ̀ ń bọ̀. Àwọn program ń pọ̀ lóríṣiríṣi tí a máa mú wá fúnra wa, tó pé yóò mọ̀ sí aláǹfààní, tó pé àwọn nǹkan tí ń dalẹ̀ ayé rú, àwọn nǹkan tí ń balẹ̀ ayé jẹ́, tó pé àwa náà fi máa rẹ́pọ̀ àwọn ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ kọ́ níbẹ̀, tó pé a fi máa mọ tí ó dáa, tí ó dáa. Salamu alaikum wa rahmatulahi ta'ala barakatuh. Àmọ́ ní àbọ̀rọ̀ là á sọ fún ọmọlúàbí, ẹ̀tọ́ bá dénú ẹ̀, ẹ kó didi, ẹ jẹ́ kó didi. Díẹ̀ náà làwọn sọ fún wa. Salamu alaikum wa rahmatulahi ta'ala barakatuh.